Uncle Bọ́lá ló fún mi lóyún.
Uncle Bọ́lá àbí Bọ́láńlé, ọmọ Bọ́láńlé.
Mi ò mọ nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family mi. Kí ni títí yín bẹ̀?
Ṣé o mọ̀ pé aside my personal life, life ti ẹni wọ́n tí mo tún lè kí?
Àṣírí rẹ ti tú ládùúgbò, gbogbo bó ti ń lọ làwa ti mọ̀ bẹ́ẹ̀ ti lóyún, ẹ̀ ń tẹ́ lóyún fún, àṣírí yín ti tú.
Ṣé ò ya wèrè ṣá?
I hate you. I don't love you. I have never loved you for a day.
Ó ṣe ní láàánú pé in this company, wọ́n dẹ̀ perpetrate fraud yẹn láti 1 títí lọ dé ₦98 million.
Kí làwọn document popsi mi ṣe nínú ilé bọ̀bọ̀ yìí?
Èmi á máa lọ ilé. Máa padà síbi tí mo ti wá.
Wọ́n sọ wípé òkè òkú lòkú rè, bàbá ọmọ olókùnkùn lọmọ.
Ìwọ baby, calm down o, kó má fúnra ní pressure.
I was shocked.
You were shocked.